أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره ورزقكم من الطيبات لعلكم تشكرون. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم. يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. وإذا تتلى عليهم آياتنا قالوا قد سمعنا لو نشاء لقلنا مثل هذا إن هذا إلا أساطير الأولين. وإذ قالوا اللهم إن كان هذا هو الحق من عندك فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم. وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون.
اللهم ارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا رب العالمين. السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى أهله وأصحابه وسلم آمين. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ọlọ́mọṣẹ́ àṣẹwà kù lórí dáadáa, ẹ̀mí gúngún, àláfíà ara, àlékún àrísìkí ọlọ́mọṣẹ́ rẹ̀ ń ta fún wa, àtọwà àlékún kí Ọlọ́run, àlékún ọlá Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìkẹ́nà kan bá wọn ará ilé rẹ̀, ìkẹ́nà kan bá wọn sàhábà rẹ̀, ìkẹ́nà kan bá wọn tó tẹ̀lé ìlànà tànábì náà Ọlọ́run tó ti lọ, àtàwọn tó ṣẹ́kù lórí ìlànà ànábì láyé lẹ́ni, Ọlọ́run mọ́sá àwa náà kún wọn. Ọlọ́run jẹ́ bá nábì wọlé ọlá, jẹ́ bá nábì wọlé ọlá. Ọ̀dọ́nà tí ń bọ̀, Ọlọ́run jù bá wa dáadáa. Ẹ̀mí àlàáfíà ara tá fi gbà, àrísìkí tá fi gbà, Ọlọ́run má fi wọ́n ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní àsùbá náà, òun ni a ṣe tafsiri àyà nàmbà 17 títí dé 25 nínú Suratul Anfal.
Níbi tí Allah subhanahu wa ta'ala ti fi ń yé òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ipe àṣeyọrí ìjọ Badri kìí ṣe mímọ̀ sí wọn, bí bá ṣe pé ìkúnlọ́wọ́ Allah subhanahu wa ta'ala. Àwọn náà wá mẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé téèyàn bá ń ṣe nǹkan nú ayé tọ́lọ́ ní kó máa bọ́ sí i, kí wọ́n má jọra rẹ̀ lójú pé bóyá agbára àwọn náà ni àbí gbìyànjú náà ló tó bẹ́ẹ̀. Àìmọye ló gba gbìyànjú òun tọ́rọ̀ wọn ò sì já sí ayọ̀ bí tẹ̀ sí já sáyọ̀. Kọ́yà lómi tún gbìyànjú òun ju ọ tó ló ń gbìyànjú gan lọ. Àmọ́ Allah subhanahu wa ta'ala iná ló ṣe kíni, iná ló gbèjà àwọn jà lójú ogun náà. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe gbèjà ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí máa ń sọ̀rọ̀ délé ibú níwájú Ọlọ́run láàrin àwọn ẹ̀dá yòókù, òun náà ni kéèyàn gbódòdó ọ̀rọ̀, kéèyàn má tẹ̀lé. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe wáyé létí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì. Àwa parí ẹ̀ síbi pé lára ojúṣe àwọn mùsùlùmí síra wa àbí sí gbogbo humanity, sí gbogbo àlùmọ́, sí generation tó kẹ́yìn tó pé náà lọ́lọ́run Ànábì sí, òun náà ní ká máa kọ́ ìbàjẹ́ fúnra wa. Táwọn èèyàn bá ń fọwọ́ fa wàhálà tó ń ṣe nǹkan ìbàjẹ́, ká má fi wọ́n lẹ̀ lórí ìbàjẹ́ òun. Kódà tó bá gba ká lo fọ́ọ̀sì lé wọn lórí, tí pa wá bá ká bẹ́ẹ̀ ká lo fọ́ọ̀sì lé wọn lórí, ká ipa já wọn kúrò níbi ìbàjẹ́ ni. Ní ìdí pé tá a bá já wọn kúrò ńbẹ̀, ìjọ́ tí jìyà ìbàjẹ́ tán ṣe bá dé, gbogbo àwọn alájọ nípìn ńbẹ̀. Ìwé yìí tí ń lọ láyé lápèjúwe nísìnyí náà, COVID-19. So kásẹ̀ níbínú Ọlọ́run ọba náà ni. Kì í ṣe pé gbogbo wa tá à ń bẹ̀rù COVID yẹn náà la jẹ́ ẹlẹ́ṣẹ̀, gbogbo ẹlẹ́ṣẹ̀ náà ni wá, but kíní kan làwọn kan ó ṣe tó já sí pé yóò fa ìbínú. So táwọn kan bá ń fọwọ́ fa wàhálà, tán fọwọ́ fa wàhálà, táwọn kan bá dá wọn lẹ́kùn rẹ̀. Lápèjúwe nínú àwọn theory tó sọ pé nínú àwọn tó gbajúmọ̀ táwọn èèyàn sọ wọ́n ní pé virus yẹn human made ni, àwọn kan náà engineer rẹ̀ náà mutate ẹ̀. Sóyè kálábá tẹ̀wé ayàtà kàlá náà pé wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Táwọn tó lágbára lé wọn lórí tán bá mọ̀gbà tán engineer rẹ̀ pé àwọn sì bá weapon kan táwọn fẹ́ fi ṣe, táwọn fi dẹ́rù bá àwọn èèyàn. Tí regulation bá wà lórí irú bẹ́ẹ̀ pé ó gbọ́dọ̀ ní irú nǹkan tẹ́ máa ṣe nípa weapon, ó gbọ́dọ̀ ní limit. So irú wàhálà yìí kò ní ṣẹlẹ̀ sí gbogbo ayé. So àpèjúwe rẹ̀ kan náà lè tá à ń bá yìí lọ́wọ́. So Ànábì wa ṣàpèjúwe fún wa tá a sì má dì sí náà wà lánàá pé ojúṣe wa yìí bí ká máa kọ̀ bàjẹ́ yóò dà gẹ́gẹ́ bí àwọn kan tán wọkọ̀ ojú omi ni, tó já sí wípé àwọn kan bára wọn lókè, àwọn kan bára wọn sálẹ̀. Àwọn tó wà wọn sálẹ̀ yìí wọ́n máa ń tó bá fẹ́ mumi, wọ́n máa lọ sí ẹ̀ bá àwọn tó wà lókè ní ó bá wọn bomi. Àwọn kan wá mú ni wá nímọ̀ gbà níṣẹ́ tá a fi ń dààmú ara wa tá a tún kó wàhálà bá àwọn tó wà lókè, káà náà fẹ́ kan lu ibì kan nù sàlẹ̀ yàn yín kó mi máa gbàbẹ̀ wọlé àbí ká máa gómi gún bẹ́ẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam, tí wọ́n bá fi wọ́n lẹ̀ lórí wàhálà tá a fẹ́ fà ní, tí wọ́n bá ilé gbẹ́ ọkọ̀ ojú omi wọn, nígbà tó mi ó bá ya wọnú ọkọ̀ ojú omi wọn, yọ̀ tẹ̀rí náà ni. Àmọ́ tí wọ́n bá tètè pàkíyèsí wọn, tán kìlọ̀ fún wọn, tán dá wọn lẹ́kùn rẹ̀, gbogbo wọn jọ là náà ni. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọ́ sàjẹ́ ká là, kọ́lọ́mọ́ jẹ́ ká gbé pẹ̀lú àwọn tí ó gbé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bi'idhnillahi ta'ala ní àárọ̀ yìí, á tẹ̀síwájú níbi àyà nọ́mbà 26. Allah subhanahu wa ta'ala ní wadhkuru idh antum qalilun mustad'afuna fil ard takhafuna an yatakhattafakumun nasu fa'awakum wa ayyadakum binasrihi. Al-aya. Allah subhanahu wa ta'ala ní ẹ̀yin mùsùlùmí, ẹ rántí idh antum qalilun mustad'afuna fil ard, nígbà tẹ́ kéré ló ń kà, tó já sí pé mustad'afuna fil ard ní ipá yín ò ká nǹkan kan lórí ilẹ̀, ẹnu yín ò tọ́rọ̀ lórí ilẹ̀, ẹ ní kápá àti ṣe kankan fúnra yín, tí wàá pé nǹkan táwọn Ọlọ́run bá bá ṣe kíni tá a bá fún yọ̀ǹda àti ṣe àbí tá a bá lánàá àti ṣe rẹ̀ kàn yín. Idh antum mustad'afuna fil ard, nígbà tó já sí pé ipá yín ò ká nǹkan débi pé ẹ̀tún sáńkù olùtàn ti bí yín, ipá yẹn àwa kalẹ̀ yẹn sákò ńlé nítorí pọ́n fìtínà rẹ̀. Tó bá jẹ́ kéèyàn lu àbí kéèyàn jagun náà nìyóò jà, àmọ́ ń gbà àwọn ipa àwọn ò tí ì ká. Ọlọ́run bò sí lóyún fún wọn láti jagun nígbà tó wà Mákà nítorí pé mustad'afuna fil ardi ni wọ́n kéré ló ń ka, ìwọ̀n sì lágbára, ìwọ̀n tí ì lágbára tó. Idh antum qalilun mustad'afuna fil ardi, lójú ogun Bádìrì gan náà mustad'afu ni wọ́n kéré ló ń kà náà lójú ogun Bádìrì náà. Aṣọ lánàá pa nígbà Muhammad sallallahu alaihi wasallam ó ṣàdúà Gbé kọ́lọ́run kó ṣàánú àwọn lójú ogun, nítorí pé ẹnu àwọn táwọn wá yìí táwọn bá lè parẹ́, a jẹ́ pé ibi tí iṣẹ́ tọ́lọ́run bá rán òun tí ó tàn sínú. Ọlọ́run wá gbàdúrà náà, Ọlọ́run ní takhafuna an yatakhatafakumun nasu, tó jẹ́ kí n tẹ́ kí ó lóǹkàdé ẹ̀rù ń bà yín káwọn èèyàn má ṣe kíni, káwọn máa tẹ̀yìn gàràgàrà, káwọn máa já yín gbà lọ bí àṣà ṣe ń já ọmọ adìẹ gbà lọ́wọ́ ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ò sì lè ṣe kankan, bẹ́ẹ̀ ni ṣe sí yín. Fa'awakum, Ọlọ́run ló wá fà yín mára. Fa'awakum, Ọlọ́run ló ṣàánú yín. Wa ayyadakum binasri, ó wá fi ìrànlọ́wọ́ rẹ̀, ó fi kún yín lápá, ó sọpọ́tì yín. Wa razaqakum mina tayyibat, ó fún yín lárísìkí ìjẹ̀mú. Kódà àwọn tán fi dúkìá sí Madina, sí Maka, gbọ́n àwọn tó dé Madina, Ọlọ́run gbà tó fàyè gbà wọn náà. Ọlọ́run wá ṣe gbogbo eléyìí. Wa razaqakum mina tayyibat, ó fún yín láwọn àrísìkí ìjẹ̀mú. La'allakum tashkurun, ó ṣe eléyìí fún yín kẹ́ bá lè dúpẹ́ oore Ọlọ́run ọba náà ni. Ń bẹ́nu àwọn èèyàn láyé lẹ́ni náà tó já sí pé olówó ni, ọlọ́lá ni, tó bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ ìtàn ìgbésí ayé ara rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe gbà lọ primary, bó ṣe gbà lọ secondary, tójú rẹ̀ rí kó tó di pé ó di tó dà ní. Ẹni tí ò tí ì dé level tí ó wà òun yóò máa tán mọ́ pé ah, Ọlọ́run má jẹ́ kó òun gbà irú nǹkan báyìí, Ọlọ́run má jẹ́ kó ojú òun rí irú wàhálà báyìí kó tó pé òun ó dàbí irú ẹni báyìí. Àmọ́ ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ kí á mú bẹ̀ ni wípé ẹni tọ́lọ́run bá kádàrá pé ó tàpátá dìde, tó yẹ pé ó ṣe wàhálà kó tó pé ó ṣe kíni, kó tó di pé ó là. Wàhálà tó ṣe òun kó má jẹ́ kó jọ lójú, tó pé Ọlọ́run bá lọ ní kí làálàá rẹ̀ kó ṣe kíni, kó lù. Irú àwọn tó bá yẹ kó tàpátá dìde òun, àwọn gan ló yẹ ká ń láàánú àwọn lójú, even ju ẹni tó já sí pé wọ́n bí pẹ̀lú Stephen School lọ. Nítorí pé nǹkan táwọn èèyàn ń gba, táwọn èèyàn ń gba, táwọn èèyàn ń tójú wọn rí òun, òun náà ti wẹ̀ yẹ kó ti mọ̀ bí kìnìún yẹn ṣe ń rí lára. So Ọlọ́run wá ṣàdédé ṣe kí wọ́n wá successful pẹ̀lú ọ̀nà wàhálà tó gbá ni, tí ìbá ṣe pé Ọlọ́run ní pé la'allakum tashkurun, kẹ́ bá lè dúpẹ́ oore ni. Tó tí èèyàn bá ṣe wàhálà kó tó rí nǹkan, tó bá rí nǹkan òun tán, ó yẹ kó fi dúpẹ́ ni, kó fi mọ tọ́lọ́run bá ṣe. Ọlọ́run bá fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Suratu Duha pé alam yajidika yatiman fa'awa. Àwọn aláyọ̀ lẹ́ni tí ò lẹ́nìkan, fa'awa, àti fọmọ́dọ̀. Wa wajadaka dallan fahada. Àrí ọlẹ́ni tí ó tó wà nù ànù, tó wà láàrin àwọn èèyàn ànù, fahada, àti sàmànà wọ́n tiẹ̀. Wa wajadaka ailan, àrí ọlẹ́ni tí ò ní, àṣìrọ́ lọ́wọ́. Ànábì èso lòsì sallallahu alaihi wa alihi wasallam. Ọlọ́run wa ní wàá táwa ṣe gbólé yìí fún ọ̀fọ̀ ammal yatima fala takhar. Tí wọ́n náà fi wá dúpẹ́ Ọlọ́run ọba ni pé tí wọ́n náà bá ti rẹ́ni tó jọmọ òrukàn, tí wọ́n náà ti jọmọ òrukàn rí ńgbà kan, fala takhar, má ṣe jágbe mọ́, má ṣe fìtínà rẹ̀, má ṣe dààmú rẹ̀. Wa amma sa'ila fala tanhar. Tó bá rẹ́ni tí wọ́n ń tọrọ, tí ń tọrọ jẹ, ẹ dákun ẹ̀bùn mi, especially àsìkò tá a wà yìí, ẹ dákun tí mi àti ìyàwó àtọmọ àti ìjẹun látàárọ̀ kankan, ṣàánú mi, ẹ̀fún. Kódà kó mọ́ jẹ́ pé ń parọ́, fala tanhar, má ṣe jágbe mọ́. Tó o bá ní nǹkan tó fún lápò, jí kọ́rọ̀ ẹnu jáde látẹnu rẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run wá ní wa amma bi ni'mati rabbika fahaddith. Gbogbo tí a ní ọmọ ṣeun, òfin dúpẹ́ ìdẹ̀ra Ọlọ́run bá tó ṣe tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run ṣe fún wọn. Ọlọ́run wá ní ẹ̀yin mùmínì, ẹ̀yin náà rántí ìgbà tó yẹ pé ẹ̀tọ́ nǹkan tẹnu yóò tọrọ. Àwọn Ọlọ́run bá lára fẹnu yín tọrọ, àṣàánú yín, a sì fún yín ní ìjẹ̀mú èyí tó dáa. A sì gbélé la'allakum tashkurun, ní kẹ́ dúpẹ́, kẹ́yìn náà rántí àná, kẹ́ wá dúpẹ́ ibi tọ́lọ́run gbé yín dé ní èní. Àbí Allah subhanahu wa ta'ala kó sàṣàlékún àgbéga fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ya ayyuhal ladhina amanu, mo pe gbẹ̀ntẹ́ jẹ́ mùmínì, la takhunu Allah. Ẹ̀rí tó bí ọ̀rọ̀ gangan nìyẹn. La takhunu Allah. Ní ìsìn ọkàn yín ti balẹ̀ àti ṣàánú yín, ẹ̀rù tó bà yín mọ́, àwọn tá ganan ń bẹ̀rù yín báyìí. La takhunu Allah. Ẹ má wá jàǹbá Ọlọ́run ọba tó ṣàánú fún yín. Wa Rasul, ẹ sì má jàǹbá òjíṣẹ́ tá a rán sí yín. Wa takhunu amanatikum. Ọ̀nà tẹ́gbà jàǹbá rẹ̀ ní gbogbo àwọn kan tó jẹ́ nǹkan àmánà tá a gbé lé yín lọ́rùn. Ìbádà yín ta ni ẹ máa ṣe àmánà ni. Ẹni tá a fún lówó àmánà ni. Ẹni tá a fún lọ́mọ àmánà ni. Gbogbo nǹkan tá a ṣe fún nínú ayé wọn àmánà ni. Afẹ́wò bẹ́ẹ̀ ṣe kíni, bẹ́ẹ̀ ṣe lò ó sí. Wa takhunu amanatikum, ẹ má jàǹbá àmánà tọ́lọ́run ọba gbélé lérí, àbí àmánà tó ń ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam tó fi kọ́ yín lọ́rùn. Wa antum ta'lamun, tẹ́ sì mọ̀ pé nǹkan tí ò dáa ni kí ẹ máa jàǹbá àmánà. Nínú ìṣesí mùnáfìkì, òun ni tí èèyàn bá ṣe kíni, iza tumina khana, tó bá fọkàn tán, ẹ fọwọ́ pamọ́ sí lọ́dọ̀ ní dúkìá sọ́dọ̀ ní yóò jàǹbá rẹ̀. Kí ló fa áyà yìí? Ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀, àmọ́ kan tó fẹsẹ̀ rìn lẹ́yìn lásọ. Àwọn kan relate mọ́ ọ̀rọ̀ Bádírì, àmọ́ hadith tó wà lórí àwọn àfáà ní kò fẹsẹ̀ rinlẹ̀.
Èyí tó wọlé jù òun ni kísọ̀ Hatib ibn Abi Balta, ọ̀kan náà àwọn sàhábà náà ní kọ́lọ̀ mọ́sàbà yọ́nú sí. Kọ́dà náà àwọn tó jagun Badri náà lòun náà wà. Wọ́n wà mí ìwáyà yẹn pé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fẹ́ sí Fatihu Makkah, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àmọ́ síwájú Sulhu Hudaybiyah, tán sí Sulhu Hudaybiyah páwọn oníjà fọdún 10, tó di pé àwọn Kùrẹ́ṣì wọ́n lọ pa àwọn èèyàn, wọ́n lọ kógun jà àwọn èèyàn tó jẹ́ aláì fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tán ti bá Ànábì sọ̀rọ̀ papọ̀ pé ká Ànábì mọ̀ protect àwọn, tí àdéhùn ti wà láàrin àwọn àti mùsùlùmí, ìgbé àwọn mùsùlùmí mọ̀ protect àwọn, Kùrẹ́ṣì lọ bá wọn. Ànábì wá determine pé wọ́n lọ gba ẹ̀san yẹn lára wọn. Ṣùgbọ́n Ànábì tí wá sọ fún àwọn sàhábà yìí pé a lọ sí Mákà, a lọ sí Fatihu, a lọ bá àwọn Kùrẹ́ṣì, àmọ́ bá a ṣe máa ṣe tẹ́lẹ̀ kọ́ láṣẹ, a ní jẹ́ kẹ́nìkan kan má gbà tá ṣe kíni tá jáde. Ṣùgbọ́n tí wọ́n wá sọ̀rọ̀ yìí, Ànábì ní ká sẹnu wọn mú kẹ́kẹ́ má sọ kankan. Hatib ibn Abi Balta yìí ó wá kọ lẹ́tà ránṣẹ́ sáwọn Kùrẹ́ṣì pé Ànábì ń bọ̀ wá sí Mákà o, káwọn náà gba àdìkalẹ̀. So Allah subhanahu wa ta'ala wá rán Jibrilu sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó fún Ànábì ní ìrò pé ọ̀rọ̀ tẹ́ ẹjọ́ jòkó sọ o, ẹnìkan báyìí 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 ti báyìí, ìgbé kan tètè lọ, kán lọ, kán lépa bẹ́ni tó fi lẹ́tà rán, kán dẹ́ni ẹ padà, kí lẹ́tà yẹn má dé Mákà. Ọlọ́run fi wá sọ àyà kalẹ̀ pé ya ayyuhal ladhina amanu la takhunu Allaha wa Rasul. Ẹ má jàǹbá Ọlọ́run, ẹ sì má jàǹbá òjíṣẹ́ rẹ̀, wa takhunu amanatikum, pẹ̀lú pé ọ̀rọ̀ tó sọ pamọ́ sí lọ́wọ́ pé kẹ́ báyìí lẹ fẹ́ ṣe, kẹ́ máa lọ sọ fẹ́lòmíì, bí kẹ́ lọ máa lọ lú, kẹ́ máa lọ tú àṣírí ẹ̀. So lára àmánà tó ga jù, òun náà ni àmánà ọ̀rọ̀. Kan sọ̀rọ̀ sí yàn lọ́wọ́ pé ọ̀rọ̀ yìí mo fi pamọ́ sí lọ́dọ̀ ni o. Kì í ṣe gbogbo nǹkan àṣírí náà ni máa ń jẹ́ nǹkan bú. Ẹgbẹ́ mo láṣìírí rẹ̀ lọ́dọ̀ rárá, kò túmọ̀ sí pé nǹkan bú ni àṣírí. Ẹ máa bẹ́nu àwọn ọ̀rọ̀ tó jásí pé kì í tí tó sọ sí gbangba. Àmọ́ torí pé èèyàn bẹ̀rù pé ó lè yá àbó lè pẹ́, èèyàn wá sọ ẹnìkan lọ́gbà àyè bá mọ̀ kọ́rọ̀ yìí má bàa wá lọ bẹ́ẹ̀ tí ì ní rí sọ, wọ́n gbọ́rọ̀ yìí sọ, àmọ́ kì í sásìkò tí ó tó sọ ni. Irú nǹkan báwọn náà àṣírí náà nìyẹn gbọ́dọ̀ sí kí ni gbọ́dọ̀ sọ síta. So lára àlámà tí wọ́n fi dá mùnáfíkí mọ̀ òun ni iza tumina khana. Tẹ́ bá fi nǹkan pamọ́ sí lọ́wọ́, tẹ́ bá sọ̀rọ̀ sí lọ́wọ́, ọ̀rọ̀ wọn ò ní bò. So náà ni Hatib ibn Abi Balta ló ṣe ń jọ yẹn. So àmọ́ Ọlọ́run ọba àlékẹ́ọlá tó ń ṣàánú ẹrú ẹ̀, ó tètè tú àṣírí wọn. Wọ́n á lọ, wọ́n lépa bá ẹni, wọ́n lé ẹni tí wọ́n fi lẹ́tà rán, wọ́n lé mú, wọ́n sì dá padà wá sí Madina. Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, wọ́n wá sọ fún Ànábì pé eléyìí ti di mùnáfíkí, jẹ́ kí n yanjú ẹ, jẹ́ á yanjú ẹ̀ ká bẹ ní èrí. Ànábì ní àmọ́ ṣe bẹ́ẹ̀. Nítorí kíní kan kọ́, nítorí pé Hatibu yìí òun náà wà nú àwọn tí wọ́n jagun Badiri. Ọlọ́run sì fún wọn lásọ̀ránsì yìí pé if'alu ma shi'tum, gbogbo tẹ́ bá wù yín ẹ máa ṣe mí, Ọlọ́run bá ṣe kíni, wa qad ghafartu lakum, mo ti foríjìn síwájú kẹ́ tó ṣe. So ara pé Ọlọ́run bá foríjìn iná ni ò fi jẹ́ pé ìgbésẹ̀ tó gbé ni ò fi jẹ́ kó ṣe kíni, ni ò fi jẹ́ kó nípa lérí àwọn mùsùlùmí. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní wa'lamu, ẹ lọ mọ̀ dájú, annama amwalukum, owó tẹ̀ ń kójọ láyé, bóyá kíní kan lẹ fẹ́ achieve tẹ́ fẹ́ torí ẹ̀ jàǹbá àmánà, nǹkan tí ó jẹ náà ni òjò gbọ́n. Ọ̀rọ̀ tẹ́nìkan sọ fún un tó fẹ́ torí ẹ̀ lọ sọ fẹ́ lòmíì pé ó ti gbóhùn orí tọ́wọ́ kọ́bọ̀ gbà ní ọ̀dọ̀ rẹ̀. Pàtàkì jùlọ àwọn tó máa ń ṣe wọléwọ̀de fáwọn olówó. Tí ẹ̀ bá ti pẹ́ nìkan wọlé síbi kan, ẹni especially gbogbo ẹni tí bá ti ń sòfófó fún èèyàn kan fún ọ, ìwọ náà lọ màmá dájú pé tí ìwọ náà bá sọ fún òun náà yóò ṣe kíni, yóò sọ fẹ́ lòmíì. Àwọn àfáà fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé man namma laka namma alayka. Ẹni tó bá sọ ọ̀rọ̀ lọ́rọ̀ fún ọ, má jẹ́ kọ́kàn rẹ balẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ náà yóò sọ fún ẹlòmíì. Ọlọ́run ní wa'lamu annama amwalukum, ká ní ọ̀rọ̀ kan lẹ́fẹ́ torí ẹ̀ kójọ, lẹ́ torí ẹ̀ ń jàǹbá àmánà, lẹ́ torí ẹ̀ ń ṣe ń tọ́lọ̀ ní ẹ má ṣe, àbí ń tọ́lọ̀ ní ẹ ṣe, lẹ́ torí ẹ̀ lẹ́ ń filẹ̀ lẹ̀ ṣe. Ẹ lọ mọ̀ wípé owó tẹ́ bá kójọ ń bẹ̀ wa auladukum, kódà àtàwọn ọmọ tẹ́ bínú, fitnatun, wàhálà náà jẹ́ fún yín, fìtínà náà jẹ́ fún yín, àdánwò náà jẹ́ fún yín. Wa anna Allaha indahu ajrun azim. Kẹ́ wá pa òfin Ọlọ́run ọba mọ́ lérí dúkìá tẹ́ fẹ́ kójọ ní, kẹ́ kójọ lọ́nà àláàlí. Àwọn ọmọ tẹ́ bí, kẹ́ bí wọn, kẹ́ sì tọ́ wọn lọ́nà àláàlí, òun lẹ́ fi bá ẹ̀san tó tóbi lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Èyí náà ni tafsiri àyà Suratul Hadid náà tọ́lọ̀ ní innama amwalukum wa auladukum fitina. Ẹ mọ̀ pé àwọn owó yín tẹ́ ní àti àwọn ọmọ tẹ́ bí fìtínà, fìtínà ni wọ́n jẹ́ fún yín.
Ṣé ẹ náwó yín, ṣé wà owó yín tọ́lọ́run ti ní ẹ wá lọ́nà àlàálì, ẹ sì ná sí tẹ́ni tọ́lọ́run ní ẹ ná lọ́nà àlàálì. Lẹ́yìn àwọn ọmọ yín náà ṣẹ́ tọ́ wọn sí tọ́lọ́run ni àbí nǹkan míì lẹ́sẹ̀ kìíní lẹ́kọ̀ọ́ nǹkan máa ṣe. Lẹ́yìn àwọn ọmọ yín náà wọ́n jẹ wọ́n mu, ṣé ìsìnkú òun ní òkè gbogbo ayé tẹ́ fi máa wá nǹkan tọ́lọ́run ní tọ́lọ́run ò sí kíni tọ́lọ́run bò yọ́nú sí. Nínú Suratul Kahf náà Ọlọ́run bá tún jí wáyé pé innama a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, almalu wal banuna zinatul hayatid dunya. Dúkìá lóòótọ́ ọ̀ṣọ́ ni téèyàn bá ní lọ́nà aláàlì yóò jọ́sọ̀ fún yàn. Kódà wal banuna, àwọn ọmọ téèyàn bá bí náà téèyàn bá tọ́ wọn dáadáa, ìdùnnú ó jẹ́ fún yàn nínú ilé ayé. Àmọ́ téèyàn ó di bá lọ́nà bá ṣe pàtàkì ju téèyàn fẹ́ kó jọ ní ayé lọ. Gbogbo àwọn ọlọ́kànjúwà nínú ìlú tàwa yìí náà tó jẹ́ pé wọ́n ń jàǹbá wọn lù yìí náà, tó já sí gbogbo nǹkan ọrọ̀ wa wọ́n sọ di tiwọn. Tẹ bá wò lọ, tẹ bá wò bọ̀, nítorí pé wọ́n kọ́ ọjọ́ náà ń dààmú wọn. Tẹ bá wò lọ, tẹ bá wò bọ̀, nítorí pé wọ́n fẹ́ káwọn ọmọ wọn ṣe kíni, ká má rí nǹkan dé bá náà ní dààmú wọn. Ká nìkan táwọn ó jẹ nìkan ni ẹlòmíì nǹkan tí ó jẹ láàrin ìgbà tí ó sẹ̀mí tí ó kú tó lò láyé ó ti wà. Àmọ́ ògèdè pé ìfẹ́ kí ipa mi parẹ́, ìfẹ́ káwọn ọmọ mi ṣe kíní kan, kíní kan, fẹ́ ra lẹ́dẹ̀ lọ́mọ, fẹ́ ṣe kíní kan lẹ́dọ̀ mọ́, ẹlòmíì fi ń jájákújà mọ́ ara wọn. Ọlọ́run á ní ẹ lọ mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ́ ń torí ẹ̀ ṣe wàhálà yìí náà, tẹ́ ń torí ẹ̀ ṣe tọ́lọ́ ni ẹ má ṣe yìí náà, tẹ́ ń torí ẹ̀ wá owó níwàkuwà yìí náà, tẹ́ ń torí ẹ̀ wá níwàkuwà yìí náà, ẹ mọ̀ wípé fìtínà Ọlọ́run ọba fi wọ́n ṣe fún yín. Wa anna Allaha indahu ajrun adhim. Kẹ́ wá ṣe sùúrù pẹ̀lú òfin Ọlọ́run ọba, iná lẹ́ fi bá ẹ̀san tó tóbi lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Ọlọ́run yá ayyuhal ladhina amanu, òpin tẹ́ jẹ́ mùmínì, in tattaqullah, tẹ́ bá sì wá páyà Ọlọ́run ọba o, tẹ́ ṣe tọ́lọ́run ní ẹ ṣe o, tẹ́ jìnnà sí tọ́lọ́run ní ẹ jìnnà sí, yaj'al lakum furqana, yaj'al lakum furqana. Allah subhanahu wa ta'ala tẹ́ ẹ bá páyà èmi Ọlọ́run ọba dáadáa, yaj'al lakum furqana, ń ṣe ìṣípayá fún yín. Furqana yín báyìí, àní pé lófin yà, àní pé lópin yà. Aya Suratu Talaq láfi tù pé wa man yattaqillaha yaj'al lahu makhraja, ay yaj'al lahu makhraja. Ẹni tó bá páyà Ọlọ́run ọba dáadáa, èmi Allah subhanahu wa ta'ala, níbi tó bá ti wò wípé nǹkan ti dà papọ̀ mọ́ra wọn, ní sì máa bá yanjú ẹ̀. Kánífù kọ́nà la fẹ́ tu. Níbi tó bá ti wò pé nǹkan yìí ti wá dàrú, báwo láti wá sọ̀rọ̀ yìí sí báyìí, gbogbo nǹkan yìí ti wá lójú, ti wá dojú, ọ̀gbésí ayé òun ti wá dojú báyìí. Tó tí èèyàn bá ti páyà Ọlọ́run ọba, ìgbésí ayé òní ṣe kí ni, kò ní dojú. Yaj'al lahu furqana. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ọba yanjú ìgbésí ayé rẹ̀. Lẹ́yìn yìí, wa yukaffir ankum sayyi'atikum. Ọlọ́run ó tún wá pa àwọn àṣìṣe yín, Ọlọ́run ó pa rẹ́ nígbà tí a bá ti páyà rẹ̀. Wa yaghfir lakum. Àwọn èyí tẹ́ tún wá mọ̀ sí, tẹ́ mọ̀ mọ̀ tẹ́ ṣe náà, tẹ́ lópin ìgbà tẹ́ bá ti páyà Ọlọ́run ọba, tẹ́ jáwọ́ tẹ́ ṣe mọ́, Ọlọ́run bó ṣàforíjì ẹ̀ fún yín. Wallahu dhul fadlil azim. Tó gbọ́ ọlá tó wà lọ́dọ̀ Ọlọ́run ọba ó tóbi gan, tayọ síbi kí ẹ máa wá síbi tí ò dáa. Ọlọ́run ní ìrẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọn náà rántí tún àwọn àlùmọ́ rẹ̀ létí idh yamkuru bika alladhina kafaru. Nígbà táwọn kèfèrí Mákà tí wọ́n ń pète pèrò lérí rẹ̀. Liyuthbituka, nígbà tán ṣe mítìnì, kálukú ló má bá wá, ní pé wàhálà rẹ̀ ṣe tí wá pọ̀, ṣe tí wá tó gẹ́ báyìí. Dókítà sì ni pé a tì mọ́lé ni, tàbá tì mọ́lé, ẹ̀hẹ́n, kò ní ráyè dàwọn èèyàn láàmú mọ́, a so mọ́lẹ̀. Aw yaqtuluka, àwọn kan ní rárá o, àtẹ́ bá so mọ́lẹ̀ báyìí àgbà tún já, àbí báyìí àgbà tún jáde kó láti mọ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká fẹ́ kan yanjú ẹ̀, ká pa á. Aw yukhrijuka, àwọn kan ní rárá, ẹ má jà pa o, ká má lẹ́jẹ̀ èèyàn lọ́rùn o. Ṣẹ̀ pé àwọn ìran rẹ̀ náà, àwọn ní èsì ìran tó jẹ́ èèyàn ẹ̀yẹ. Tàbá ṣe báwọn á dá wàhálà lẹ́nu ìlú, ẹ jẹ́ fẹ́ kan jẹ́ ká, aw yukhrijuka, ẹ fẹ́ kan jẹ́ ká lè jáde ni. Sọ̀rọ̀ wọn ò yéra wọn. So, bọ̀ wọ́n padà fẹnu pọ̀ sí pé àwọn ò pa gẹ́gẹ́ bí sírọ̀ tá a mọ̀, tá a sì ti kà kọjá. Àwọn bọ́n ṣe ń pète pé wọn náà, wa yamkuruna, àwọn ń pète tiwọn, wa yamkurullah, Ọlọ́run sì ń já ète wọn. Gbogbo àwọn àlàmà tán bá nàbí ṣe ṣe hijira kúrò ní Mẹ́kà tó lọ sí Madina, àti bọ́lọ́run ṣe ní kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó jáde ní Mẹ́kà pẹ̀lú ọ̀run. Débi pé nígbà tánábì jáde, wọ́n ti ń retí pé yóò jáde, yóò jáde. Ìgbà tó sì fi jáde, ó bu iyẹ̀pẹ̀, ó fún ẹlé wọn lérí iná sùn lọ. Àwọn kan ló ka Suratu Yasin sí ni wípé waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun. So ó fi ìyẹ̀pẹ̀ wọn lérí, òun jáde lọ́n tiẹ̀. Ìgbà tó ń tají sí Ànábì ti kíni, Ànábì ti jáde. Ara ọ̀nà tọ́lọ́run gbà já ète wọn nìyẹn. Wọ́n ń wọnú ilé bí ìgbà kéèyàn wà bẹ́ẹ̀ sì ni Ànábì fi Sayyidina Ali radiyallahu ta'ala kó sùn lórí bẹ́ẹ̀dì. Bá ṣe ń wọnú ilé wọn, Ali náà rí Ànábì ti gbọ̀nà ibòmíì jáde. Wọ́n bá ti gbé yẹn tó wà lórí bẹ́ẹ̀dì wọn tó àwọn sì wà lé kìtì jáde, kìtì jáde. Ẹ dákun, tí ìbá yẹ pé Ọlọ́run bá ti ń jẹ́ tèwọn náà ni.
Ẹ̀yin tẹ́ ti gbèrò pé ẹ fẹ́ pa ni, tẹ́ ti jáde, tẹ́ ti kó wa jáde kó lè tẹ́ ti jẹ́ sí pé kèké sí yẹn kan ló jáde, kèké sí yẹn méjì, wọ́n yẹn nìkọ̀ọ̀kan nù kọ̀bílà kọ̀ọ̀kan ni kó jáde. Kí ló ṣòro fún wọn bẹ́ẹ̀ kan fi àdá kan fi ṣe kíni, kan fi jálẹ̀ bóyá máa bọ̀ wá yanjú ẹ lẹ́ni. Àmọ́ gẹ́gẹ́ pé wàyẹ́mùkù wúnà wàyẹ́mùkù lọ́ náà ni ti ń ṣiṣẹ́ láàrin ni. Tó túmọ̀ sí pé tọ́lọ́run bá fẹ́ ṣe, ọ̀nà tọ́lọ́run bá fẹ́ là fún yàn, gbogbo ṣe lè kó dí tó, Ọlọ́run bó ṣe kíni, Ọlọ́run bó là tí yàn bá páyà Ọlọ́run ọba. Ọlọ́run ní ara ẹ̀sáǹpù pé Ọlọ́run ọba máa ń lànà fún yàn níbi tó fún òun bọ́lọ́run ṣe là Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kúrò níbi ètè àwọn ará Mẹ́kà. Tí kìí báyìí pé Ọlọ́run ọba ló lànà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni kò bá tí wọ́n nà bọ̀. Ẹ̀wùgbà tó tún lé náà, wọ́n tún lé, wọ́n tún wá káàkiri, wọ́n tún wá débi gáwó lè rà. Débi wípé wọ́n débi tí ó wà. Ẹni tó sì ní kó dáfá, ẹni kó sọ pé kó dáfá pé bòlá Ànábì wà, ó yé wọn pé inú gáwó yìí náà ló wà. Àmọ́ Ọlọ́run fọ́ ojú rí náà wọn, ò rí náà rí oṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Nígbà Ànábì gan ń fi Abubakar lọ́kàn balẹ̀, ọkàn Abubakar ò balẹ̀ pé àwọn kátà yìí mọ̀ ti wà lẹ́nu ọ̀nà. Mọ́ sí dúró òun sìn, ògèdè pé wọn ò bẹ̀rẹ̀, tí wọ́n bá fi lè bẹ̀rẹ̀, tẹ́nìkan bá fi lè bẹ̀rẹ̀ ẹnu wọn tó wù abẹ́ rẹ̀, yóò mọ̀ rí wa. Ànábì ní fọkàn rẹ balẹ̀. So pé mi àti ẹnìkan la wà yàn yín ni, ààbò Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa láyè tá a wà yìí, wọn ò lè rí náà rí wa. Ẹgbẹ́ ọ̀kan náà àwọn àfáà pẹ̀já sí pé ọ̀rọ̀ pọ̀ lórí gbólóhùn yẹn, àmọ́ bó ṣe bí ó bá rí bẹ́ẹ̀ àkíkí, ó rí bẹ́ẹ̀ mọ̀já sí. Pé zọnul hamama wa zọnul ankabuta ala khairil bariyati lam tansuji wa lam tahumi. Wọ́n ń wo aláǹtakùn, wọ́n ń wo àtàbà. Ìgbóhùn ló wà ń bẹ, ojú àtàbà lè ké sí èèyàn kan ló wà yàn yín. Nǹkan tọ́lọ́run bá ti parí bí ṣe kíni, bí ṣe máa rí nù. Bí ó ṣe rí, bí ó ṣe gbà rí, kò ní yé àwọn tó bá láwọn ń ṣe ọ̀tẹ̀. Ọlọ́run ní wàyẹ́mùkù náà, wọ́n pète, wọ́n pète pé wàyẹ́mùkù Allah, Ọlọ́run bá sì ń já ète wọn. Wọ́n tún rẹ́ nìkan, wọ́n pè òun ní Ṣáká. Òun mẹ́sìngùn dáadáa, wọ́n tún ní kó lé ànábì lọ, kó lọ mú, kó lé. Ó sì lé ànábì lóòótọ́, ó bá ànábì sallallahu alaihi wa alihi wasallam. Ó bá ànábì lójú ọ̀nà, ó sì bá Abubakar náà. Nítorí wọ́n jọ gùn nǹkan gùn kan náà ni. Àmọ́ Ọlọ́run ọba tí ń já ète wọn, nígbà tó dé lẹ́fù kan, bí Sùrákà bá ti fẹ́ tẹ̀síwájú báyìí, ẹṣin rẹ̀, ẹsẹ̀ rẹ̀ ó máa wọnú yẹ̀pẹ̀, kò ní ríbi múfù mọ́. Tó bá ti yá tó bí ànábì pé kánábì dákun kó máa bẹ lọ́wọ́, kọ́lọ́run kó yọ ẹsẹ̀ ẹṣin kúrò nínú kínní, tó bá ti yọ òun ó padà sí inú òun ní ìwìlẹ̀ ìdààmú kan mọ́. Ó sì bẹ́ẹ̀ bí ẹ̀mẹ́ta kó tó di pé ó padà wá àmánà ànábì pé òun ò ní lépa wọn mọ́, pé àmọ́ kánábì náà promise òun pé nǹkan tí ó jẹ́ èrè fún òun náà, torí pé àwọn tó rán òun ṣẹ́ wọ́n ti promise òun ní nǹkan tí wọ́n fún òun. Ànábì wá promise ẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, táwọn bá gba ìjọba Róòmù, adé ọba Róòmù, òun ó fún yóò dé. Sóyè, àmọ́ táwọn fi jáde láyé, wọn ò rí ìjọba Róòmù gbà. Pàtó wá dé ayé Sayyidina Umar radiyallahu ta'ala tó rí ìjọba yẹn gbà, ó sì fulfill promise ànábì tí ó bá Sùrákà ṣe. Àwọn ìgbà tó ànábì ṣe àdéhùn fún Sùrákà, wọn náà yóò gba ẹ̀yin wo, ẹ̀yin tẹ́ pé ipa yóò kára Mọ́kà gan, lẹ́wà lè fẹ́ gba ìjọba, ẹ̀yin tẹ́ sáàkó Mọ́kà lẹ́wà gba ìjọba Róòmù. Nítorí àwọn náà, nínú àwọn ìjọba tó lágbára láyé jọ́nà lọ́hùn náà làwọn ìlú yẹn wà. Àwọn tó ń síbẹ̀ náà, Allah subhanahu wa ta'ala mú àdéhùn rẹ̀ ṣẹ fún oúnjẹ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wá rán ànábì létí pé rántí ìṣesí, kò sì máa fi rán àwọn àlùmọ̀ rẹ̀ létí pé àwa la ṣàánú wọn nígbà tí wọn ò jámọ́ kankan. Nígbà tó wá jámọ́ kan tán sí, ó ti wá tó kán gbàgbé wa náà nù. Wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirin. Wọ́n sì ń dètè, Ọlọ́run bá sì ń jètè wọn. Nítorí pé kò sẹ́nìkan tó mọgbọ́n dá bí Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní wa idha tutla alayhim ayatuna. Àwọn kèfèrí Mọ́kà ńgbà tẹ́ fi wà láàrin wọn, àbáwọn tó jẹ́ mùnáfìkí náà, tá a bá ń ka àyà Ọlọ́run ọba fún wọn, tẹ́ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, qalu qad sami'na law nasha'u laqulna mithla hadha. Gbogbo tó ń ká náà làwa náà ti gbọ́. Tó bá kára àgánà bá fẹ́ ni, laqulna mithla hadha, ọ̀rọ̀ tó ń sọ yìí náà àwa náà lè sọ wú ẹ̀. Irọ́ náà ń pa o. In hadha illa asatirul awwalin. Ṣe bí àlọ́ lòun, bí ìtàn táwọn àwọn tó ti lọ náà ló kàn ń sọ̀tàn wọn, ló kàn ń sọ̀tàn wọn, sọ̀tàn Húdù, wọn sọ̀tàn Sọ́líù. Ta ni wàá mọ gbogbo àwọn ìtàn wọn náà tí wọ́n náà wá ń kàtàn fún wa? Gbogbo àwọn ọ̀rọ̀ tá ń sọ ni ó ti pọ́lọ̀ mú ànábì jáde ní ìlú Mọ́kà. Wa idh qalu Allahumma in kana hadha huwa al-haqqu min indik. Àyà yìí àti ṣe tafsir rẹ̀ lánàá papọ̀ mọ́ àyà in tastaftihu. So Ọlọ́run ní tún rántí ìgbà tó já sí pé wọ́n sọ pé ìgẹ̀ Ọlọ́run ọba in kana hadha huwa al-haqqu min indik. Kálọ̀ òdo bá ní Muhammad mú wá o, fa'amtir alayna hijaratan minas sama, jẹ́ kí òkúta máa rọ̀ bí òjò láti sánmà kó rọ̀ pa wọn.
Gbólóhùn yẹn gbólóhùn alágídí ni, gbólóhùn onígbéraga ni, ẹni tí ò fẹ́ kan ṣe paríparí yányán ni. Káṣẹ̀ wá ní pé wọ́n fẹ́ bì náà pé kí lọ́lọ́run ṣẹ̀ fẹ́ ṣe, wọn ò ṣe bẹ́ẹ̀ lọ́run pé kọ́lọ́run kó ṣe dáadáa fún àwọn ká ní pé òdodo nǹkan tánábì mú wa. Àmọ́ àtakò tó lágbára náà ló wà lọ́kàn àwọn náà ní pé ká lóòdodo bá níṣẹ́ kí òkúta máa rọ̀ bí òjò kó wọ́pọ̀ àwọn láti sánmà. Àwọn ìtì náà bí adhabin alim, àbí kọ́lọ́run kó mú ìyà kan tí ó tóbi wá, ìyà tí ó máa dùn ní bí tó fi jẹ àwọn Húdù, bí tó fi jẹ àwọn Sọ́lù tá náà mọ́ta wọn kó fi jà wá náà. Ká ní lóòótọ́ bá nìkan tí wọ́n sọ yìí, irọ́ ló ń pàjáre. Ọlọ́run sì fi hàn wọ́n níjọ́ Bádìrì wípé òdodo lànábì ń sọ. Àmọ́ tọ́lá àtànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àánú tó wà lára ànábì àtàdúrà tánábì ti ṣe síwájú pé Allahumma ihdi qawmi fa innahum la ya'lamun, bọ́lọ̀ ń sàmànà ọjọ́ mi wò mọ́ ní tán bá mọ̀ ní wọn ò ní ṣe gbọ̀n kátà ṣe. Ọlọ́run wa ní wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Àwọn Ọlọ́run ọba àti ṣàdéhùn àìsí gbé májẹ̀mú ní sáàtù wa wípé kò sí nǹkan kan bó ṣe rò kó wọ́ọ̀sì tó, kò sí bí wọ́n ṣe lè ṣẹ̀ wá tó, kò sí bí wọ́n ṣe lè ṣaburú sí ọ tó. Ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Àwọn Ọlọ́run ọba ní fìyà jẹ wọ́n lópin ìgbà tí wọ́n bá sì wà láàrin wọn, a máa tijú rẹ̀ mọ́ wọn lá, a máa tijú rẹ̀ ànábì, a máa tijú rẹ̀ mọ́ wọn lá. Kò sí nǹkan tó lè kán ṣe, a ní fìyà jẹ wọ́n lójú rẹ̀. Àwọn àfáà ní sọ́lọ́wọ̀n ní fìyà jẹ wọ́n rárá ni, rárá kọ́, ìyà ń jẹ wọ́n bí wéè tó jẹ wọ́n jọ Bádìrì náà. Àmọ́ ìbínú tí ó wà láti sẹ́mọ̀ tí ó wà ka ogun rẹ̀ lẹ́ẹ̀kan náà, bó ṣe pa àwọn ìjọ Núhà rẹ̀ tó fomi pa wọ́n, tó fi túfánù pa wọ́n rẹ́, bó ṣe pa àwọn ìjọ Sọ́ọ̀lù rẹ̀ tó fi gbé pa wọ́n rẹ́, irú bẹ́ẹ̀ ò ní wáyé mọ́, àní pa gbogbo èèyàn rẹ̀ lẹ́ẹ̀kan náà mọ́, àfijọ́ tálíkì àmọ́ bá tó láti pa ayé rẹ̀. So àní fi irú ìyà pa wá kó àwọn ìjọ rẹ̀ kúrò ní àwọn kó àwọn mi wà rárá, òyìn ti parí. Àní ṣe yìí, àní ṣe yìí, wa ma anzalna ala qawmihi min ba'din min jundin minas sama wa ma kunna munzilin in kanat illa sayhatan wahida. Ó ti jẹ́ ògbìn àlìkíyàmá kí wọ́n tó ṣẹlẹ̀. So àní fìyà jẹ wọ́n generally mọ́. A lè máa gbọ́ pé ìjì ṣẹlẹ̀ níbì kan ó pa àwọn kan rẹ́ o, omi flood ṣẹlẹ̀ níbì kan ó pa àwọn kan rẹ́. Àmọ́ gbogbo ayé, kó tó gbogbo ayé ó parẹ́ yányán ojú ọ̀gbìn àlìkíyàmá. Tó bá ti wá ṣẹlẹ̀ báwọn, kò tún sí àlùmọ̀ kan tó tún wá mọ́. Àlùmọ̀ ànábì náà ni the last umma. Wọ́n máa ń dákọ̀ àlùmọ̀ ànábì méjìlá wá pín sí, ummatu dáwà ń bẹ, ummatu ìjábà ń bẹ. So àwa kan ara àlùmọ̀ ànábì náà làwa mùsùlùmí tó já sí pé àti gbàǹtà ànábì mú wa. Ara àlùmọ̀ ànábì náà làwọn tó já sí pé wọn ò tí ì gbàǹtà ànábì mú wa tẹ́ pé àṣẹ ń sọ fún wọn ni. Àwa méjì àlùmọ̀ ànábì náà ni wá. Ìkíní kejì wá rí Ọlọ́run ò ní pa wá rẹ́ lẹ́ẹ̀kan náà báwọn náà. Bí ò sí nípa àtàjẹ́ mùsùlùmí rẹ́ tí ó fi dàlí tí ó fi jẹ́ ọ̀gbìn àkíyàmá tálíkíyàmá tó. Bẹ́ẹ̀ làwọn tó fi ṣe mùsùlùmí àtàǹsì nǹkan mìíràn náà, mo bá máa sábú kọ́mọ bàbá lọ́kàn jẹ́, Ọlọ́run ò ní pa wọn rẹ́ lẹ́ẹ̀kan náà tó gbà ló máa nábì làwọn náà. Ọlọ́run wò tànábì náà mọ́ wọn la. Opportunity méjì lọ́lọ́run fún wa. Ọlọ́run wa ní a ní pa wọ́n rẹ́ mọ́ wa à ń tàfin lókun ìgbà tí ìrántí rẹ̀ bá nígbà tí wà nábì bá sì wà láàrin. Àwọn afáà ní pé even gan tí ò bá sánábì láàrin wa mọ́ gan ní body and soul, bánàbì òsì láyé mọ́ gan náà, lókun ìgbà tí ìrántí ànábì bá sì ń bẹ láàrin wa, tá à ń rántí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a tún súnà ànábì tá a fi ń lo gbèsè ayé wa, Ọlọ́run ò ní pa ayé rẹ́ náà. Ìjọ́ tó Ọlọ́run bá pa ayé rẹ́ gan, kò ní sẹ́nì kankan tí ó sì rántí Ọlọ́run bá wọn lórílẹ̀ ayé ni. Kò ní sẹ́nì kankan tí ó sì rántí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lórílẹ̀ ayé mọ́. Nítorí pé Ọlọ́run ò ní pa ayé rẹ́ títí ó fi dìgbà tí pé kò ní sí èèyàn rẹ̀ kan mọ́ láyé. Ìjọ́ tó Ọlọ́run bá pa ayé rẹ́, kò ní sí èèyàn rẹ̀ kan mọ́ lórílẹ̀ ayé ńjọ́ náà. Àwọn èèyàn bú ní ó ṣẹ́kù láyé lọ́lọ́run fi pa ayé rẹ́, kò ní sí èèyàn rẹ̀ kankan mọ́ láyé. So lókun ìgbà kúrò àbá kéèyàn kan ló ṣẹ́kù tí súnà ànábì sì wà lára, tí ń ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ó sì mọ̀ wo súnà téèyàn kan òun ṣe, yóò máa fi kó gbogbo ayé yọ, yóò máa fi kó gbogbo ayé yọ. Èyí tí ń ṣẹlẹ̀ sí wa yìí náà tàwọn pé bóyá ìbínú Ọlọ́run ọba náà ni ó lè ṣe àwọn kan tó sì ṣẹ́kù díẹ̀ díẹ̀ nínú àwọn èèyàn tó ṣẹ́kù náà, Ọlọ́run ọba sì ń wò mọ́ ara náà tábùkù òfin tí òfin tí kò gbọ́ wa lọ. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ èyí tó wá súọ́ jù nígbà tí ó sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láyé mọ́, káàsùn pé lifeline méjì ta ní ọ̀kan ti lọ ńbẹ̀, òun náà ní wáyé ànábì àti lọ rẹ̀, ànábì ti lọ. Ọlọ́run tó ní wa ma kana Allahu liyu'adhibahum wa hum yastaghfirun. Individually wá rè ẹ̀rí general lifeline lè gbé tánàbí bá sì wà láàrin wa, tí wọ́n tánàbí bá wà láàrin wa, Ọlọ́run nípa gbogbo wa rẹ̀. Wa ma kana Allahu liyu'adhibahum wa hum yastaghfirun. Individually náà wà rẹ̀ ní fìyà jẹ wọ́n. Wa hum yastaghfirun, tán bá ń tọrọ àforíjì individually láàrin ara wọn. As in, tí kálukú wọn bá ń ṣẹ̀ Ọlọ́run tán tọrọ àforíjì, ẹni tó ṣẹ̀ tó fa tọrọ àforíjì òun, bí èsì ní fìyà jẹ gbogbo yín generally, òun gan fúnra rẹ̀ náà ní fi dá fìyà jẹ. Àmọ́ tí èèyàn bá tọrọ àforíjì tí ń ṣẹ̀ Ọlọ́run tí ò tọrọ àforíjì, ó possible kó jẹ́ pé tó bá save kúrò níbi general punishment, kò ní save kúrò níbi specific punishment, torí pé òun tó jẹ́ èèyàn bú òun, Ọlọ́run ò ní wó èèyàn bú wọn láì ṣe kíni, láì fi ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ. Tí ò bá jẹ́ láyé, yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ní ìjọ́ gbèǹde àlùkìyámà.
Ìtí máa mú yàn bọ́nú ìyà ayé àti àlùkìyámà òní pé tíyàn bá ṣe kíni, tíyàn bá wá ìdá àsáhù istaghfaru, bó ṣe wọ́n bí àdísì kan, tíyàn bá ti ṣẹ lọ́hùn, kíyàn ṣe kíni, kíyàn máa tọrọ àforíjì. Wà kò possible ká máa ṣẹ lọ́hùn, á máa ṣẹ lọ́hùn. Tá bá máa ṣẹ lọ́hùn, kíyàn ṣe kíni, kíyàn máa tọrọ àforíjì, kíyàn sì máa já kúrò níbi ẹ̀ṣẹ̀, kíyàn máa já kúrò níbi ẹ̀ṣẹ̀, kíyàn máa já kúrò níbi ẹ̀ṣẹ̀. Débi pé níbi àdísì kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní tẹ́ bá nípẹ̀ ní ṣẹ lọ́hùn ọba mọ́, Ọlọ́run bó kó yín kúrò lérí ilẹ̀, yóò wá kó àwọn kan wá tó jẹ́ pé wọ́n máa ṣẹ lọ́hùn, wọ́n sì máa tọrọ àforíjì, Ọlọ́run ó sì máa foríjì wọn. Kò túmọ̀ sí pé kíyàn máa ṣẹ lọ́hùn kó máa sọ pé òun túbà, òun túbà rárá, níta àwọn wí kọ́ òun. Àmọ́ automatically ẹ̀dá tọ́lọ́run bá dá wa, ẹ̀dá tó jáde pé onígbàgbé ni wa, á máa ṣe mistake sí nǹkan tọ́lọ́run ni á máa ṣe, á máa gbàgbé sí àwọn nǹkan mìíràn tọ́lọ́run ni á máa ṣe, á máa ṣe àwọn nǹkan mìíràn tó pàrà ní ọgbọ́n dá sí àfi ká ṣe. Tá bá ti wá ronú Ọlọ́run ọba ń pa nǹkan tá a ṣe tí ò dáhùn, tá a wá tọrọ àforíjì, Ọlọ́run ní wa ma kana Allahu liyu'adhibahum, Ọlọ́run ò ní fìyà jẹ wá. So nígbà tí pé opportunity kan tó kù ta nígbà tó sáná bímọ láyé individually wa pẹ̀lú nǹkan tí ń ṣe wá lọ́wọ́ ní gbogbo àgbáyé náà, ní tá a lè ṣe tọ́lọ́run fi kó wa yọ, òun ni ká tọrọ àforíjì Ọlọ́run ọba. Tawbatan nasuha, ká ṣe tútúbá ní túbá tó wà sincere. Àwọn kan tí kálukú bá ń ṣe tàn àkókò dáa, ká gbìyànjú ká jáwọ́ ńbẹ̀. Dígbé Allah subhanahu wa ta'ala bá tí máa gba túbá tí máa ṣàforíjì fún yẹn ni. Àbí Allah subhanahu wa ta'ala àtàyè ṣe wa àtàmọ̀ṣe wa, ọlọ́mọṣà yà fi wa. Èyí tá à ń tọrọ lórí ọlọ́mọṣà fi lé wa lọ́wọ́. Èyí tá à ń wá sọ lábú ọlọ́mọṣà dáàbò rẹ̀ bò wá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma innaka aminu min kulli shay wa kullu shay'in khaifun minka bi aminika min kulli shay wa bi khawfi kulli shay'in minka yawma yakhafu kullu shay wa la yakhafu min shay'in. Najjina man nakhafu wa nahdharu, najjina min corona virus, najjina min corona virus, najjina min corona virus, najjina man nakhafu wa nahdharu bi rahmatika ya aziz ghafar ya rabbal alamin. Rabbana atina min ladunka rahma وهيئ لنا من أمرنا رشدا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. وصل اللهم على عبدك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون. السلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. وإياكم.